Arákùnrin ọ̀dájú abiyamọ yìí ti gbẹ̀mí aláboyún, ó sì kó ọlẹ̀ ẹnu méjèèjì, ó sì kó jáde. Ẹ̀yin bá láyà tó mọ̀ wípé tóun bá wò ó, òun ò ní ẹ̀yìn, òun ò ní kọ̀ǹfọ́ọ̀tì ẹ̀yìn tí kò ní mì jìgìjìgìjìgìjìgì pé ha ha ha, torí ẹni bá rí nǹkan míì tó bá bà á lẹ́rù jù, kó má jẹ́ pé ẹ̀jẹ̀ ó lọ rèé lọ sókè jù púpọ̀. Ẹ dákun. Ṣùgbọ́n ìbéèrè ni wípé ṣé bá a ṣe máa lò ó lọ náà nìyí? Ẹni tí ó jẹ́ wípé ọlẹ́nu aláboyún méjì, àwọn méjì eléyìí tí wọ́n ń bọ̀ látọ̀run, tí wọ́n sì ń bọ̀ wá sáyé jẹ́jẹ́ wọn pé tó àwọn náà fẹ́ lọ rèé sáyé, ó sì gbẹ̀mí aláboyún ọ̀hún, ó sì kó ọlẹ̀ méjèèjì bọ́ta. A bọ̀ lórí ìkànnì Facebook ti Splash 105.5 FM, ìlú ẹ̀rù jẹ̀jẹ̀, eléyìí tí wọ́n ti kó ọlẹ̀ inú aláboyún bọ́ta. Ọ̀dájú lèèyàn, ọ̀dájú. Ó ti gbé sí i. Ẹ wò ó, inú àpò ni ló gbé sí yìí. Ẹ wo àwọn ọmọ tí àwọn ọmọ kògbókògbó eléyìí tó kó jáde tó sì dàbí ọlẹ̀. Ṣe bẹ́yìn náà rí àbí? Ẹ wò ó, ẹ wò ó, ọlẹ̀ ẹnu tí ò tí ì gbó ló kó jáde yìí o. Ẹni pàwọn èèyàn ń ṣe yé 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 torí ẹ̀rú. Ẹ wo orí àwọn ọmọ ṣe ń mì lògbòlògbò. Èèyàn èèyàn, kí ló fẹ́ fọlẹ̀ ẹnu ṣe? Ẹ wo bó ṣe ń gbé àwọn ọmọ yìí dání. Bóyá bí ọmọ oṣù 5 ni wọ́n ti ń bẹnu aláboyún. Ṣé pé àwọn ọmọ yẹn ò tí ì gbó, wọn ò tí ì tó bí, tó fi lọ rèé dá ẹ̀mí wọn légbodò, wọn ò tí ì tó bí. Ẹ̀rù ayé sì bà mí. Níbo là ń lọ lẹ́yìn ayé? Àbẹ́ẹ̀rí, kìí ṣe fíìmù là ń sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní, kìí ṣe fíìmù. Ebi ẹni bó ṣe ń ká ọmọ yẹn sínú àpò ṣaka, àwọn lẹ́nu aláboyún aláboyún, ẹni pẹ́sẹ̀ wọn ò tí ìwọ́ tún ń bẹ lára wọn, ìwọ́ tí àbí kí náà ń pokùn síwọ́ náà ni àbí. Ẹ wo bórí wọn ṣe ń mì lògbòlògbò. Nǹkan tá à ń sọ, má ti gbé fídíò ń kúrò. Nǹkan tá à ń gbìyànjú àti sọ ni wípé ẹ̀yin ẹ dákun, ibo gan-an kí ló nǹkan tó fẹ́ fi àwọn kinní yìí ṣe? Ṣé lóòótọ́ lóògùn owó wà? Ṣé tó oògùn owó bá wà, ṣé èèyàn ní dandan gbọ̀n wọ́n gbọ́dọ̀ fi èèyàn ṣe é ni? Fídíò tẹ́ ń wò lórí ìkànnì Facebook Splash FM yìí, ṣé bẹ́ẹ̀ náà rí nǹkan tárákùnrin yìí ń kó sínú báàgì? Ṣé bẹ́ẹ̀ rí àbí? Ṣé bẹ́ẹ̀ rí? Ẹ jẹ́ n tún fún yín ní, ẹ jẹ́ n tún tún ọ́díò rẹ̀ play lẹ́ẹ̀kan sí i, kẹ́ ẹ lè mọ nǹkan tí mò ń sọ gan lọ́kùnkúndùn. Bí wọ́n ṣe ń pa kúkúrú ni wọ́n ṣe ń pa gúngùn. Eléyìí tiẹ̀ wá dájú débi wípé ẹ̀yìn ó sì wò sùnsùnsùn. Aláboyún, ẹni tó mọ abojú, àbáwọn máa ń sọ Yorùbá wọn pé aláboyún aṣe kínní kan má ṣe kínní kan, ó sì gbẹ̀mí rẹ̀. Ọlọ́run, inú èèyàn ṣe wá jìn tó tó báyìí. Kí ló tínú èèyàn tí ó sì burúkú báyìí? Èèyàn fẹ́ dá sí i. Ṣé lóòótọ́ lóògùn owó wà? Ṣé tóògùn owó bá wà, ṣé èèyàn dandan gbọ̀n ló yẹ kán máa fèèyàn ṣe é ni?
Irúfẹ́ ń tó wúrúwà báyìí, ìdájọ́ wo gan ló tọ́ sí? Ojú òpó méjèèjì tí ń ṣẹ́jú dìtú.
Mẹ́wàá fẹlẹ̀ ń dúníyàn.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀.
Láti Ìgbòho la ti ń pè àfáà ló sọ láti Ìgbòho.
Orílẹ̀ Òwu.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yà, ẹ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ rí gbogbo àwọn tó ń ṣe kínní yìí, Ọlọ́run mọ̀ tún àṣírí wọn. Àwọn tẹ́ ń gbádùn àgbẹ̀ pé kò sóògùn owó, a máa rí pọ́ ṣẹ̀ṣẹ̀ wà ní. Wọ́n ò ṣe bí wọ́n ṣe ń ṣe yìí. Ọ̀dà ṣé wọ́n gbogbo àwọn tó ń pa ṣé wọ́n ń sun wọ́n jẹ ni. Àwọn tó ń ṣe yahoo yahoo ṣe báwọn kan náà ń bá wọn ṣe kánkàn ń ba ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ẹ̀yin náà gbogbo àwọn tó ń gbọ́ lẹ́yìn mẹ́ta lórí Facebook. Ètò ìṣe àwọn ọmọkùnrin náà ní sọ ọmọbìnrin ọmọ ẹ̀ tẹ́ ẹ̀ mọdé ẹ̀ mọ̀nà rẹ̀ ẹ̀ kàn ní lórí Facebook ẹ̀ sì lọ bá bí ó bá wà yóò sì pa yín dànù. Ṣé bẹ́ẹ̀ nìkan náà ló ń bá wọn ṣiṣẹ́ tó ń lò? Gbogbo àyókù náà lọ́wọ́ mọ tún àṣírí wọn. Ọwọ́ ayẹ kíjọba náà mọ bá a fi kán mọ bá a gbégbèsè lórí gbogbo wọn. Nígbà tí sọ bẹ́ẹ̀ sọ ní àmọ́bi tí ó fọ̀rọ̀ tá àmọ́bi tí ó já sí mọ́.
Tọ́ tọ́ ọ̀dà.
Ọlọ́run jẹ́ gbélé ayọ̀.
Àmín àmín, ẹ ṣeun, àdúrà ńlá ni Ọlọ́run ó jẹ́ gúnlẹ̀ ayọ̀, ẹ ṣeun. Àdìtú.
Ètò yẹ ọ ẹ tẹ̀lé nǹkan tẹ̀lé dúdú yà.
Ẹ mẹ́wàá ń ṣẹlẹ̀.
Nǹkan ṣẹlẹ̀ dúdú yà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀yà.
Ọlọ́run máa jẹ́ kí àti ilé sí i.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń sọ.
Ṣùgbọ́n ògùn Salam Abdulhakeem.
Láti bo?
Láti Bódìjà.
Bódìjà ń bàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀yà, ẹ dá sí i.
Kẹ́ẹ̀rì ògùn owó bẹ̀rẹ̀ tó dájú ọtún pé mọ̀ ọ̀pọ̀ gbogbo ìlànà mẹ́tẹ̀ẹ̀ta kan lọ́wọ́ àti pípẹ́ àti mùsùlùmí àti ọtọ́ ṣe é pé ìpínlẹ̀ wà wọ́n tẹ̀sẹ̀ ní òun pé ẹlẹ́yìí jẹ́ mi náà tí.
Agídí mo fi ń.
Gbogbo àti torí nǹkan táwọn ìgbà dájú ọlọ́ọ̀gbà tó ní wọ́n tú.
Àmín àmín, ọ̀dà.
Ẹ pé
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́ọ̀sọ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dà.
Apá kejì. Ẹ pa rédíò yín o, ẹ pa rédíò yín o.
Mo ti pa. Hello.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń sọ̀rọ̀.
Orúkọ mi ni Jẹ̀bú láti ilé gbọ́n.
Ilé gbọ́n.
Bẹ́ẹ̀ ni, ìyá Ìjẹ̀bú láti ilé gbọ́n.
Ibo náà ń pè ní ilé gbọ́n, ìpínlẹ̀ wo ló wà?
Ọ̀yọ́ State náà ni, lọ́nà Yànàfà.
Ẹ̀ẹ́ à ok, ọ̀ya.
Ní sáìdì Yànàfà.
Ok.
Ẹ rí nǹkan tó ń bọ̀ sọ ni wípé bí wọ́n ṣe sọ pé wọ́n pa níwá wọ́n pẹ́ lẹ́yìn yìí tó tún yọlẹ̀ ara nínú aláboyún. Kò tún wá sí ìdájọ́ òdodo kankan. Tábà pé àwọn bàbá wa tó wà lókè, tábà pé wọ́n tó kọ́wọn náà dá sọ́rọ̀ tó wà lẹ́yìn, wọ́n kàn ń wòran ni. Ṣùgbọ́n lọ́dọọdọ jẹ́ wípé tábà ní pé kán tù díẹ̀ náà nígbà tí wọ́n rí ìdájọ́ òdodo ṣe sí i. Wọ́n bá tù díẹ̀ náà, ọwọ́ àwọn àgbààgbà yìí náà ni wọ́n ń gbéṣẹ́ yìí lọ́wọ́ fún tó.